Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, omi ti padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o, a sì ti finá sórí òrùlé sùn. Bẹ́ẹ̀ àgbà ti wà lọ́jà, orí ọmọ tuntun ti wọ́ lásìkò tí a wà yìí, pẹ̀lú bí àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí bandits bí wọ́n ṣe ti ń wọ àwọn ààfin ní ilẹ̀ Yorùbá tó sì ń jí àwọn ọba gbé. Àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé, àwọn karambà ní agbébọn bandits ni wọ́n ti wọ ààfin ọba ti ìlú Ìgbẹ̀sì, ìyẹn Onígbẹ̀sì tìlú Ìgbẹ̀sì. Wọ́n ti jí ọba gbé pẹ̀lú àwọn ènìyàn láàrin ìlú ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀ ń gbọ́, kí wá gangan ní ọ̀nà àbáyọ báyìí ní ilẹ̀ Yorùbá láti kápá àwọn Fúlàní yìí? Ṣèbí àwọn àgbà bọ̀, wọ́n ní wípé ìsọ̀rọ̀ ní gbèsè, ìsúnkù sí báyìí ní ìgbésẹ̀ gangan. Ẹni tí í ṣe olùṣọ́ àgùntàn àti alábòjútó àgbà fún ìjọ Living Faith, ìyẹn Winners Chapel, olùṣọ́ àgùntàn Oyèdépò ni ó ti bínú tán tí ó sì fárígá, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé ṣé ẹ rí Ṣèyíkì èyí tí ó pera rẹ̀ ní Jíngà, èyí tí ó sọ wípé àwọn Kìrìsìtẹ́nì ò jámọ́ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ filẹ̀, orí rẹ̀ ló dàrú, ó sì ti ní gángangan. Bíṣọ̀bù Oyèdépò ni ó fi ọ̀rọ̀ yìí léde nínú ìwàásù rẹ̀ ní àná nígbà tí ó ń fi èrò rẹ̀ hàn lórí ọ̀rọ̀ èyí tí Ṣèyíkì ọ̀hún sọ. Lẹ́yìn ìgbà tí ó sọ ọ̀rọ̀ ọ̀hún tán ni Ṣèyíkì náà bá fún ní èsì padà. Ẹ fàpèrè lédìí kẹ́ máa bá ìròyìn yìí bọ̀.
For someone to declare that Nigeria is an Islamic nation, he must be mad. Insanity. Now, the largest Christian gatherings on the earth today are in Nigeria. Shame on the devil.
Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má sàsùnpìyè. Àsìkò ti tó báyìí láti jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, torí wípé ẹ̀kọ́ ti fẹ́ máa fojú mímu hàn báyìí. Àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé bandits ni wọ́n ti kẹ́fín nínú ilé ẹni tí í ṣe aṣòfin àgbà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lọ̀rọ̀ bá gbẹ̀yìn yọ ọmọ ẹni tó ṣe fọ́nrán ọ̀hún lọ́wọ́. Wọ́n ti ń wá kiri báyìí, wọ́n fẹ́ pa á. Àwọn jàǹdùkú ẹ̀dọ́ ọ̀hún, wọ́n tún ti ṣe ìwé ìrìnnà fún wọn láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wàhálà dé ní orílẹ̀-èdè yìí. Ṣèbí wọ́n sọ wípé kòkòrò tí ń jẹ̀fọ́, abẹ́ ẹ̀fọ́ gangan ló wà. Àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ àwọn jàǹdùkú ẹ̀dá yìí, àwọn èèkàn nínú ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n. Fọ́nrán èyí tí ó ṣe àtúpalẹ̀ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ sì ṣe bẹ́, ó wà nínú ìròyìn yìí. Ẹ máa bá ìròyìn yìí bọ̀. Ṣé lóòótọ́ ni wípé bí ìṣẹ́ bá bá ní múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, gbogbo ohun téèyàn bá nílé yẹn máa gbé tà lójijì? Ṣé lóòótọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà ní agbègbè Àwùtá Bálẹ̀fi, Maraba, Masaka àti Ìyáyà ní ìlú Àbújá, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò gbé pẹ̀lú kíndìnrín méjì mọ́? Ta ló yọ kíndìnrín ọmọ yìí ní agbègbè Àwùtá Bálẹ̀fi? Ọ̀rọ̀ ọ̀hún ti gbẹnu tán mọ́ wọn lọ́wọ́ nílùú Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n rìn láì ní kíndìnrín méjì mọ́ nítorí wípé wọ́n ti ta àwọn kíndìnrín yìí. Ẹ̀ ń gbọ́, ta ló wá ra kíndìnrín? Ta ló ta kíndìnrín ọmọ yìí èyí tí wọ́n ń sọ káàkiri lórí ayélujára? Kí ni ìyá yìí ń wá kiri? Ìyá ẹni ọdún 101, ìyẹn 101 year, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ NDLEA èyí tí wọ́n ráwọ́ tó ní ìpínlẹ̀ Ògùn wípé ó ń ta àwọn oògùn olóró ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìlíṣàn. Ìyá yìí ni ó ti ń wò pakopako ní àgọ́ ọlọ́pàá lásìkò tí a wà yìí. Wọ́n ká oògùn olóró mọ́ ìyá arúgbó yìí lọ́wọ́ o. Ẹ̀ ń gbọ́, ṣé lóòótọ́ ni wípé oògùn òkìkí ni Pẹ́là òun ni ó ṣe tí gbogbo àgbáyé fi mọ̀ lórí ìkànnì ayélujára ti TikTok? Babaláwo kan rèé èyí tí ó ti jáde tó ní wípé bí Pẹ́là ò bá fẹ́ wọlẹ̀ lójijì, kó tètè mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ fóun, nítorí wípé òun ni òun gbé Pẹ́là ró nígbà tí Pẹ́là wá bóun wípé òun fẹ́ lókìkí, tóun sì ṣe oògùn fún un. Ṣùgbọ́n lásìkò tí a wà yìí, Pẹ́là ni kò mú ìlérí rẹ̀ ṣẹ mọ́. Babaláwo bínú tán, ó fẹ́ gbé Pẹ́là rèé. Ó ní wípé bí Pẹ́là ò bá ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, yóò wọlẹ̀ lójijì, ìràwọ̀ rẹ̀ yóò sì wọ̀kùn. Ṣé lóòótọ́ ni wípé oògùn òkìkí ni Pẹ́là ṣe? Wàhálà ń rúgbó bọ̀ lágbo amúlùúdùn. Ọ̀rọ̀ burúkú òun tẹ̀rín. Ṣèbí wọ́n ní wípé ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, ìyẹn arọ tó bá gbọ́n. Ṣèyí kíkan rèé èyí táwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé èyí tí wọ́n ń dúnkokò mọ́ wípé wọ́n ń bọ̀ láti wá ṣekú pa á, láti wá jí gbé. Ní Ṣèyíkì ọ̀hún bá bínú tán, ló bá lọ wá ìbọn èyí tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì pẹ̀lú bí ó ṣe ń yìnbọn takotako láti fi kọ́ bí ó ṣe gbára rẹ̀ sílẹ̀ kúrò ní ọwọ́ àwọn ajínigbé àti àwọn tó ń dúnkokò mọ́. Lọ̀rọ̀ bá bẹ́yìn yọmọ lọ́wọ́ lórí ayélujára, lọ̀rọ̀ bá di gbàgbó. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn adìyàmọ́ra tẹ̀yìntẹ̀yìn tí wọ́n tún jẹ́ alọ́kólóhunkígbe adẹ́mìnì légbodò tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tí a mọ̀ sáwọn karambà ní ẹ̀dá bandits, ni wọ́n ti lọ sí ìlú kan tí wọ́n pè ní Ìgbẹ̀sì tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìṣìn ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti lọ jí orí adé kan, Ọba Moses Oyinlóye Ìwẹ́dùnmóyè kínní ni wọ́n ti jí ọba ọ̀hún gbé ní ààfin rẹ̀ gangan, èyí tó wà ní agbègbè Ìgbẹ̀sì ní ìpínlẹ̀ Kwara, pẹ̀lú àwọn olùgbé agbègbè náà. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ìròyìn gbé wípé ó ṣẹlẹ̀ ní nǹkan bíi òru gànjọ́ ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2026, nígbà tí àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n ya bo agbègbè náà ní òru gànjọ́, tó sì bẹ̀rẹ̀ sí ní dẹ́mi àwọn ènìyàn légbodò. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń jí àwọn ènìyàn gbé. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn gbé jáde wípé àwọn karambání ẹ̀dá yìí ni wọ́n ti jí ọba ọ̀hún gbé pẹ̀lú àwọn ẹlòmíràn láàrin ìlú, èyí tí wọ́n ti fi òǹkà wọn léde títí di àsìkò tí a fi ń ka ìròyìn yìí, tó sì ti kó gbogbo wọn lọ sí inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn wákàtí 24 èyí tí àwọn jàǹdùkú ẹ̀dá tí wọ́n ti kọ́kọ́ ya bo ìpínlẹ̀ Kwara, tó sì ti ṣe ọṣẹ́ láabi láwọn ìjọba ìbílẹ̀ lóríṣiríṣi, èyí tí ó sì ti jẹ́ kí ó di ohun tó ń kọ àwọn ènìyàn lóminú pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò ṣe di fíàgàn-fíàgàn ní ìpínlẹ̀ Kwara. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń ké pe ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì gbẹnu àtẹ́lu àwọn ìjọba yìí wípé wọn ò gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ yìí. Ìgbẹ̀sì ni ó jẹ́ ìlú kan tó wà ní apá agbègbè Òkè Onígbín ní ìjọba ìbílẹ̀ Ìṣìn ní ìpínlẹ̀ Kwara. Títí di àsìkò èyí tí a fi ń ka ìròyìn yìí, iye àwọn ènìyàn èyí tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi yìí ni kò tí ì jẹ́ mímọ̀ fún àwọn ènìyàn láàrin ìlú àti fún àwa oníròyìn. Bákan náà, ohun tí ó rúni lójú ni wípé wọ́n jí ọba yìí gbé lọ sí ibikíbi tẹ́nikẹ́ni ò mọ̀ pẹ̀lú àwọn ará ìlú rẹ̀. Ìjì èyí tí ó jà tó gbé aṣọ lọ nínú yàrá, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó mọ́ ṣàfira, torí wípé ọ̀rọ̀ lọ́rọ̀ báyìí ni a fi ń ṣe àríkọ́gbọ́n. Àwọn ọba ní ilẹ̀ Yorùbá, àwọn olóyè àti àwọn baálẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ jí gìrì sí ọ̀rọ̀ yín, ẹ sowọ́pọ̀ láti má jẹ́ kí àwọn jàǹdùkú ẹ̀dá yìí kí wọ́n borí yín kó sì gba ìlú mọ́ yín lọ́wọ́. Ohun tó bá gbà ní kẹ́ ẹ fún un. Ilẹ̀ Yorùbá kò ní dohun ìtàn. Ẹni tí í ṣe alábòójútó àgbà àti olùdásílẹ̀ ìjọ Winners Chapel káàkiri orílẹ̀-èdè àgbáyé, Bíṣọ̀bù David Oyedepo, ni ó ti fi ìbínú sọ̀rọ̀ tí ó sì tún sọ̀rọ̀ lòdì sí ohun tí ẹni tí í ṣe akéwúkèwé kan ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Sheikh Sani Yahaya Jinga, èyí tí ó sọ nínú ọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Kano níbi ìgbéyàwó ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kan èyí tí ìjọba ìpínlẹ̀ Kano tí ó ṣe fún àwọn ènìyàn ìlú ọ̀hún. Níbi bẹ́ẹ̀ ni Sheikh náà, Sheikh Sani Yahaya Jinga, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun ṣe àtìlẹ́yìn fún tíkẹ́ẹ̀tì mùsùlùmí mùsùlùmí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó múlò ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí a wà yìí, nítorí pé àwọn mùsùlùmí ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, Kìrìsìtẹ́nì ò lẹ́nu ń bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí Sheikh Jinga èyí tí ó sọ ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ wípé ṣe ráwọn mùsùlùmí gangan ni wọ́n tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Kìrìsìtẹ́nì kò sí nǹkan kan èyí tí wọ́n fẹ́ ṣe lásìkò tí a wà yìí. Ọ̀rọ̀ yìí gangan ni ó ti ń fa ìbínú àti ìrúnú láàrin àwọn ọmọ ẹgbẹ́ lẹ́yìn Kristi lóríṣiríṣi ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì, tó fi mọ́ àwọn mùsùlùmí míì tí wọ́n sọ wípé kí ìjọba ráwọ́ tó Sheikh ọ̀hún, nítorí pé ọ̀rọ̀ tí ó sọ ni ó lè dá yánpọnyánrin àti làásìgbò sílẹ̀ tó fi mọ́ ìjà ẹlẹ́sìnjẹsìn láàrin ìlú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí gangan ni ó wá bí ẹni tí í ṣe Bíṣọ̀bù Oyèdépò nínú, èyí tí ó fi mú sọ̀rọ̀ nínú ìwàásù rẹ̀ ní àná tí í ṣe ọjọ́ Àìkú. Nínú fọ́nrán kẹ̀yí tí ó ń lọ kiri níbi bẹ́ẹ̀ ni bíṣọ̀bù ọ̀hún ló ti fi ìbínú sọ̀rọ̀ wípé ṣe é rí akéwúkèwé ọ̀hún èyí tó sọ wípé àwọn mùsùlùmí pọ̀ ju àwọn Kìrìsìtẹ́nì lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sọ fún wípé kó tú dànù, kó sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ó ti lọ sí ìjọ ti Redemption Camp? Ṣé ó ti lọ sí Salvation Ministry? Ṣé ó ti lọ sí Dunamis àti àwọn ilé ìjọsìn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà? Kó lọ wo bí àwọn Kìrìsìtẹ́nì ṣe pọ̀ tó láàrin ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè tó ní Kìrìsìtẹ́nì jùlọ láàrin ilẹ̀ Áfíríkà, orílẹ̀-èdè Nàìjíríà ló ń léwájú, èyí tí wọ́n mọ Ọlọ́run jùlọ. Bákan náà ló wá jẹ́ kó di mímọ̀ wípé ẹ fi arákùnrin ọ̀hún lẹ̀, wèrè ló ń ṣe é, ó ti ya wèrè, nítorí wípé irú ọ̀rọ̀ báyìí kò kí ń jáde lẹ́nu ènìyàn èyí tí ó ní ọpọlọ pípé. Bíṣọ̀bù Oyèdépò ni ó wá sọ wípé ẹ lọ farabalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa rí nǹkan tí yóò ṣẹlẹ̀ láàrin oṣù 12 sí àsìkò tí a wà yìí. Nǹkan lágbára yóò ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Láàrin oṣù 12 lẹ́yìn ìgbà tí bíṣọ̀bù ọ̀hún tí ó sọ ọ̀rọ̀ ọ̀hún tán, ṣèbí àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ọ̀rọ̀ àsọtì ló ń jẹ́ ọmọ mi gbẹ́nà. Lẹ́ni tí í ṣe Ṣèyíkì ọ̀hún lòun náà bá fi ọ̀rọ̀ léde, ló jẹ́ kó di mímọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ tóun sọ ọ̀hún, wọ́n ṣi òun gbọ́ ni. Ṣèyíkì Jinga, ẹni tí í ṣe alága ìjọ kan nínú ẹ̀sìn Islam, ìyẹn ìjọ Izalatil Bida Wakimati Sunna, ìyẹn JIBWIS, Sheikh Sani Yahaya Jinga ni ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ò kórìíra àwọn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ohun tí òun sọ làwọn ènìyàn ṣi ọ̀rọ̀ òun túmọ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀sìn Mùsùlùmí ò sọ wípé kí àwọn kórìíra àwọn ẹlẹ́sìn mìíràn, nítorí wípé ìfẹ́ gangan ni ẹ̀sìn Islam ni ó ń kéde rẹ̀ láàrin àwùjọ àgbáyé. Ṣèyíkì náà ló jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tóun sọ níbi ìgbéyàwó àwọn ènìyàn tí wọ́n jẹ́ 1,500, ìyẹn 1,005 couples, èyí tí ìjọba ìpínlẹ̀ Kano tí ó ṣe fún àwọn ènìyàn rẹ̀, níbi tí òun ti sọ̀rọ̀ ọ̀hún ni wípé àwọn ènìyàn kan ṣi ọ̀rọ̀ òun gbọ́ ni, òun ò sọ bẹ́ẹ̀ nítorí pé òun ní ìgbàgbọ́ nínú ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ṣèyíkì ọ̀hún ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún lánàá níbi ètò àpérò ọlọ́jọ́ kan èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní Enhanced Political Participation and Social Justice as a Panacea for Unity and Development in Nigeria, èyí tó túmọ̀ sí mímú kí ìmúgbòòrò wà nínú ìkópa ní ẹ̀ka òṣèlú àti ètò ìdájọ́ láti mú kí ìrọ́jú àti àlàáfíà kó jọba fún ètò ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó wáyé ní ìlú Jos. Níbi bẹ̀ ní Jinga ti sọ̀rọ̀ yìí wípé gbogbo ohun tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fẹ́ máa tú nìtúkùtù mọ́ òun lọ́wọ́, wípé gbogbo ọ̀rọ̀ ọ̀hún ni ó jẹ́ ọ̀rọ̀ kan èyí tí wọ́n ṣe òun gbọ́ ni. Bẹ́ẹ̀ náà ni ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìdarí nínú ẹ̀sìn Islam ni kò fààyè gba yíyan èèyàn kan nípọ̀sìn tàbí dídàgúnlá sí ẹ̀yà kan tàbí ẹ̀sìn kan. Ó tún jẹ́ kó di mímọ̀ pé ṣe rí òun tún rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí ó lo gbogbo agbára èyí tí ó ní láti lè fi jẹ́ kí àwọn ẹlẹ́sìn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo wọn wà ní ìrẹ́pọ̀. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé nínú ọ̀rọ̀ tóun sọ ni òun ti rọ àwọn gómìnà ní orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí òfin ṣe ti là kalẹ̀, kí wọ́n má ṣe ojúṣe gẹ́gẹ́ bí ẹ̀yà tàbí ẹ̀sìn, kó bá fi lè jẹ́ kí ìdàgbàsókè kí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ pé ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà gangan ni òun fẹ́, òun ò fẹ́ jẹ́ kí ẹ̀yà tàbí ẹ̀sìn kí ó dá ìjà sílẹ̀ ní orílẹ̀-èdè yìí, nítorí pé bí a bá fi lè gbé ní ìrẹ́pọ̀ ni yóò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó gòkè àgbà sí i. Àwọn ògbóǹtarìgì èèkàn nínú àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tí a mọ̀ sí báńdíìtì ní fọ́nrán kan ti jáde, èyí tó sì ti ṣe àkálẹ̀ wọn tó ti fi wọ́n hàn ní inú ilé ẹnìkan tí í ṣe aṣòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú fọ́nrán kan èyí tí èèyàn kan tí ó jẹ́ ògbóǹtarìgì amóhuntuntun jáde nínú ohun tí a mọ̀ sí content creator, The English Alhaji, nínú fọ́nrán èyí tí ó fi síta níbi bẹ̀ ní fọ́nrán ọ̀hún ti ń ṣàfihàn bí àwọn jàǹdùkú ẹ̀dá yìí bí wọ́n ṣe wà nínú ilé aṣòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì ń jẹun, tí wọ́n ń dáwọ́ ìdùnnú. Níbi bẹ̀ náà ni fọ́nrán ọ̀hún ti ṣàfihàn ojú àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ẹ̀dá ọ̀hún, tó sì jẹ́ ara àwọn ènìyàn tí wọ́n jẹ́ jàǹdùkú tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, èyí tí wọ́n ti fi síta wípé wọ́n ń wá wọn. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ̀lé iṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn tún ṣàfihàn rẹ̀ wípé ọ̀kan lára àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún èyí tí ó ń ṣe fọ́nrán ọ̀hún ni ó bẹ̀rẹ̀ sí ní ṣàfihàn àwọn ìwé ìrìnnà èyí tí aṣòfin àgbà ọ̀hún èyí tó ti ṣe fún àwọn tí ó jẹ́ jàǹdùkú ẹ̀dá ọ̀hún, tó sì fi hàn gbangba-gbangba sí ojú táyé tí gbogbo ènìyàn sì ń rí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun. Lára orúkọ àwọn ènìyàn tí ó wà nínú ìwé ìrìnnà ọ̀hún tí a mọ̀ sí pásítọ̀tì náà ni ó ń jẹ́ Lawal Usman Shehu, ẹni tí orúkọ rẹ̀ hàn gàdàgbà gàdàgbà àti àwòrán rẹ̀. Ṣùgbọ́n ní àsìkò tí a wà yìí, ẹni tó ṣe fọ́nrán ọ̀hún ní ìròyìn ti gbé jáde wípé wọ́n ti fẹ́ pa báyìí, nítorí wípé kò yẹ kó ṣe fọ́nrán ọ̀hún jáde nígbà tí ó wà ní ilé aṣòfin àgbà náà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe amóhuntuntun jáde nínú ohun ọ̀hún, ìyẹn content creator náà, níbi bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí fọ́nrán ọ̀hún tí ó lu fótó síta tí gbogbo ènìyàn sì ti rí fọ́nrán Ọ̀hún ni àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ẹ̀dọ́ ọ̀hún àti ẹni tí í ṣe aṣòfin àgbà náà, èyí tí kò tí ì fi orúkọ rẹ̀ léde ní àsìkò tí a wà yìí, ni wọ́n ti fẹ́ pa arákùnrin náà, èyí tí arákùnrin ọ̀hún sì sá lọ sí orílẹ̀-èdè olómìnira ti Niger. Níbi bẹ̀ ni wọ́n ti ń gbìyànjú láti pa arákùnrin yìí, ṣùgbọ́n ó tún jẹ́ kó di mímọ̀ wípé láti ìgbà tárákùnrin ọ̀hún ti sá lọ ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti pa, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé wọ́n wá dọdẹ arákùnrin yìí pẹ̀lú obìnrin kan èyí tí ó pera rẹ̀ ní oníròyìn, tó sì fi mú arákùnrin yìí nígbà tí ó sọ fún arákùnrin náà wípé òun jẹ́ oníròyìn kan ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé òun nílò àwọn ọ̀rọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi nìṣó pẹ̀lú fọ́nrán èyí tí ó fi síta náà. Lẹ́yìn ìgbà náà ni arákùnrin ọ̀hún ni ó bá tẹ̀lé ọ̀rọ̀ èyí tí arábìnrin èyí tó fi dọdẹ rẹ̀ ọ̀hún èyí tí ó sọ ló bá kó sí arábìnrin náà lọ́wọ́. Lẹ́yìn náà ni wọ́n lọ tì mọ́ ọgbà àtúnrọ̀ ìwà tó wà ní orílẹ̀-èdè olómìnira ti Niger. Níbi ibẹ̀ gangan ni wọ́n ti fẹ́ pa arákùnrin yìí, èyí tí ìjọba orílẹ̀-èdè Niger sì wò wípé arákùnrin yìí ni kò sọ nǹkan kan tàbí kò ṣe nǹkan kan èyí tí ó lòdì sófin orílẹ̀-èdè wọn, tó sì fi arákùnrin yìí lẹ̀. Arákùnrin yìí ló ti wá sàsálà fún ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó ṣe amóhun tuntun jáde nínú ohun ọ̀hún, ìyẹn content creator, ló ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àṣírí wọn pátápátá ni òun yóò tú bí àsìkò bá ti tó. Òun yóò dárúkọ ẹni tí í ṣe aṣòfin àgbà náà àti ibi tí ẹni ọ̀hún wà, tí òun yóò sì gbé wá sí ojútáyé láti jẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó rí ẹni ọ̀hún. Pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti rí lásìkò tí a wà yìí, ìfimúfínlẹ̀ àti iṣẹ́ ìwádìí alágbára kan ti ṣàfihàn rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní ìlú Àbújá ní agbègbè Auta Balefi, Maraba, Masaka àti Nyanya, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n jẹ́ ọ̀dọ́, tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n ń gbé ní agbègbè náà ni wọn ò gbé pẹ̀lú kíndìnrín méjì mọ́, tí gbogbo wọn sì ń ta kíndìnrín wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọn ò ní kíndìnrín méjì, tó sì jẹ́ wípé ẹyọ kan òun ni wọ́n ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni ó ti wá padà bẹ́yìn yọ pẹ̀lú bí ẹni tí í ṣe ajìjàgbara ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Very Dark Man, pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tó fi síta tó fi ń ṣe iṣẹ́ ìwádìí lórí arákùnrin kan èyí tí ó sunkún wá bá wípé wọ́n ti yọ kíndìnrín òun láláì fún wọn ní àṣẹ láti yọ kíndìnrín náà. Ọ̀rọ̀ ọ̀hún gan ni ó ti wá padà di gbọ́nmi sí omi òtó, tí ó sì ti fẹjú kẹ̀kẹ́ pẹ̀lú bí Very Dark Man bí ó ṣe ti mú ọmọkùnrin ọ̀hún lọ sí ilé ìwòsàn aládàáni kan ní agbègbè Jàbí àti ilé ìwòsàn ìjọba àpapọ̀ ìyẹn FMC tó wà ní agbègbè Jàbí ní ìlú Àbújá, níbi tí ó ti lọ ṣe àyẹ̀wò inú fún un. Níbi bẹ̀ ni fọ́nrán ọ̀hún ti ṣàfihàn rẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni wọ́n ti yọ kíndìnrín apá àlàáfíà ọmọ ọ̀hún kúrò nínú rẹ̀, èyí tí Very Dark Man sì jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn lọ fi ẹjọ́ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí, lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá fi ọ̀rọ̀ po ọmọ ọ̀hún nífùpọ̀, ló jẹ́wọ́ wípé ọ̀kan lára àwọn ọ̀rẹ́ òun ló mú òun lọ sí ilé ìwòsàn náà. Òun ò mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe fún òun, ṣùgbọ́n ṣàdédé ni òun jí, lòun sì rí wípé wọ́n ti yọ kíndìnrín òun kan, èyí tóun sì rí àpá ojú iṣẹ́ abẹ ní ẹ̀gbẹ́ ikùn òun. Èyí ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá wò wípé kí àwọn tètè lọ ráwọ́ tó ọ̀rẹ́ rẹ̀ ọ̀hún kó tó di pé yóò sá lọ. Lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá tó dé ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ náà ni wọ́n ráwọ́ tó, ni wọ́n rí wípé wọ́n ti yọ kíndìnrín ọ̀rẹ́ rẹ̀ náà, èyí tí wọ́n sì fi ọ̀rọ̀ wá ọ̀rẹ́ rẹ̀ lẹ́nu wò. Níbi bẹ̀ ni ọ̀rẹ́ ọmọkùnrin ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun gangan fúnra ara òun lòun ta kíndìnrín òun ní mílíọ̀nù lọ́nà 7 náírà, ìyẹn ₦7 million, fún èèyàn kan tí ó jẹ́ ará ilẹ̀ òkèèrè, èyí tí ó ń ṣe onígbọ̀wọ́ bí wọ́n ṣe ń yọ àwọn kíndìnrín àwọn ènìyàn ní agbègbè Autaba Lẹ́fì, Maraba, Masaka àti Nyanya ní ìlú Àbújá. Lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe ìfimúfínlẹ̀ àti òfíntótó ní agbègbè ọ̀hún, ní iléeṣẹ́ ọlọ́pàá kẹ́fìn rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin àti àwọn obìnrin ní agbègbè náà ni wọ́n ń gbé pẹ̀lú kíndìnrín kan, èyí tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ti ta kíndìnrín ẹyọ kan nínú méjì èyí tí Ọlọ́run jogún fún wọn. Wọ́n ti tà á látàrí ọ̀dọ́ owó àti ìṣẹ́ òun òṣì èyí tí ó ń bá wọn fínra ní agbègbè náà. Lẹ́yìn ìgbà náà ni ìròyìn tún gbé jáde wípé iṣẹ́ ìwádìí sì ń lọ lórí ẹni tí ó ra kíndìnrín ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ọlọ́pàá àti Very Dark Man jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò tí ní ìdárúkọ ilé ìwòsàn èyí tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ ọ̀hún.
Èyí tí wọ́n ti ń ta àwọn kíndìnrín ní agbègbè náà. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí iṣẹ́ ìwádìí tó bá ti parí, wọn yóò ṣàfihàn àwọn tó wà nídìí iṣẹ́ láabi yìí, èyí tí wọ́n fi ń ta kíndìnrín èèyàn láíláì gba àṣẹ lọ́wọ́ ẹni náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló tún ti wá bá ọ̀nà mìíràn yọ lójú àwọn oníwòye mìíràn, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ fún Very Dark Man wípé irọ́ burúkú ni ọmọkùnrin ọ̀hún ni ó ń pa fún un, wípé kò mọ̀ wípé wọ́n fẹ́ lọ yọ kíndìnrín òun ni, wípé ó ṣe ó tọ̀nà fún ènìyàn láti tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ lọ sí ilé ìwòsàn láláì mọ nǹkan tí wọ́n fẹ́ lọ ṣe. Àwọn ẹni ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ó ní ọwọ́ kan jàmọ́ nínú. Bí wọ́n bá tẹ ọmọkùnrin ọ̀hún nínú dáadáa, yóò ní ohun tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ náà, wípé kò lè ṣeé ṣe kí ọ̀rẹ́ rẹ̀ èyí tí wọ́n jọ jẹ́ irọ́ kó mú kúrò nílé kó sì mú lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti lọ yọ kíndìnrín rẹ̀ láláì ṣe wípé ó ní òye nípa rẹ̀, àti wípé ṣèbí ọ̀rẹ́ rẹ̀ náà ti kọ́kọ́ ta kíndìnrín rẹ̀. Báwo ni a ṣe mọ̀ wípé ọmọ náà gangan fúnra rẹ̀ kò lọ́wọ́ nínú pé wọ́n fẹ́ ta kíndìnrín òun, àti wípé bóyá owó tí wọ́n fẹ́ fún un ni ó tún wá kéré jọjọ sí iye tí wọ́n ti jọ ní ìdúnàdúrà rẹ̀ tẹ́lẹ̀? Ọ̀rọ̀ ọ̀hún gangan ni ó ti wá ta kókó báyìí. Ṣùgbọ́n àwa fi ń tó yín létí níléeṣẹ́ Yorùbá Gidi TV wípé bí ó bá ṣe ń lọ làwa máa máa fi tó yín létí nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan èyí tí yóò máa wáyé láìpẹ́. Àjọ tó ń bójútó lílò àti gbígbé òògùn olóró ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn National Drug Law Enforcement Agency, NDLEA, ni wọ́n ti ráwọ́ tó ìyá kan ẹni ọdún 101, ìyẹn 101 year old, èyí tó ti jẹ́ ìyá ìyá fún àwọn ọmọ èyí tí ó ti bí, èyí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń gbé oògùn olóró, sì ń ta oògùn olóró. Ìyá ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Esther Ogunmabo, èyí tí wọ́n ráwọ́ tó ní agbègbè Ìlíṣàn ní ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n ká àwọn oògùn olóró bíi skunk mọ́ lọ́wọ́ tó fi mọ́ kánábìsì oní ìwọ̀n 90, ìyẹn 90 grams, èyí tí ìyá ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé ṣe lòun tà á lábẹ́lé fún àwọn ọmọ àdúgbò àti àwọn tí wọ́n jẹ́ karambání ẹ̀dá láàrin ìlú. Nínú àtẹ̀jáde kejì tí ó jẹ jáde ní ọjọ́ Àìkú àná láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ NDLEA ní ìpínlẹ̀ Ògùn, Fẹ́mi Babáfẹ́mi, ni ó sọ ọ̀rọ̀ yìí wípé ìyá ọ̀hún ni wọ́n ráwọ́ tó lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ NDLEA tí wọ́n kẹ́fìn ìyá ọ̀hún wípé ó ń ta oògùn olóró. Nígbà tí ìyá ọ̀hún yóò máa fi sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí iná ti jó ṣọ́ọ̀bù ìtajà òun níbi tí òun ti ń ta àwọn wóróbo àti wòsíwòsì, láti ìgbà náà ni òun ti ń ṣe okòwò títa oògùn olóró, èyí tí ọmọ òun obìnrin èyí tí ó ń ṣe fóun, tó jẹ́ wípé ọmọ rẹ̀ obìnrin ni ó ń gbé oògùn olóró yìí fún un láti ibi tó wà, èyí tí ìyá Esther Ogunmabo ọ̀hún tí ó sì ń tà fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni àjọ NDLEA ni ó sọ fún àwọn àjọ rẹ̀ wípé kí wọ́n fi ìyá ọ̀hún lẹ̀, kí wọ́n jẹ́ kí wọ́n gba bẹ́ẹ̀lì ìyá ọ̀hún, èyí tó sì ti ráwọ́ tó ọmọ rẹ̀ obìnrin. Wọ́n fi ìyá ọ̀hún lẹ̀ látàrí iye ọjọ́ orí ìyá ọ̀hún, nítorí pé ọjọ́ orí ìyá ọ̀hún ni ó ti kọjá ohun tí ènìyàn kàn lè tì mọ́lé. Bákan náà ni àjọ NDLEA sọ wípé kí wọ́n máa bójútó ìyá ọ̀hún dáradára. Ṣùgbọ́n ẹni tí í ṣe ọmọ ìyá ọ̀hún tó jóbìnrin, èyí tí ìyá ọ̀hún sọ orúkọ rẹ̀, èyí tó ń gbé ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n ti wá ráwọ́ tó báyìí. Bákan náà ni àjọ NDLEA ni ó tún wá jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n bójútó ìyá ọ̀hún dáradára, nítorí wípé ìyá ọ̀hún gangan ló nílò ìròrí ọ̀tún. Bákan náà ni àjọ NDLEA èyí tó wà ní ìpínlẹ̀ Ondo ni ó tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n lọ sí oko kan èyí tí ó wà ní agbègbè Ìjàrè níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí, níbi tí wọ́n ti rí oko tó jẹ́ wípé oògùn olóró kánábìsì nìkan ni wọ́n gbìn sí oko ọ̀hún, èyí tí gbogbo ìwọ̀n rẹ̀ tó 10,000 kílò, ìyẹn tó tún jẹ́ skunk, èyí tí wọ́n gbìn sí orí sáré ilẹ̀ 4, ìyẹn 4 hectares of land, nínú igbó kìjikìji ọ̀hún. Lẹ́yìn ìgbà náà ni iléeṣẹ́ àjọ NDLEA ni wọ́n ráwọ́ tó àwọn kan èyí tó wà níbi bẹ̀, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti gbégi lé oko ọ̀hún èyí tó wà ní agbègbè Ìta Ògbólú ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, èyí tó sì tún rí àwọn oògùn olóró mìíràn èyí tí ìwọ̀n rẹ̀ tó 210 kìlógíráàmù, èyí tó jẹ́ ti skunk, àti ọkọ̀ Toyota Camry kan èyí tí ó ní nọ́mbà ìdánimọ̀ AGL 223 JH, èyí tí wọ́n sọ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sylvester Bíbáàgù Anthony ni ó ní ọkọ̀ ọ̀hún tí arákùnrin náà sì ti sá lọ. Àjọ NDLEA ni ó wá gbóṣùbà fún àwọn ẹ̀ka àjọ náà tó wà ní ìpínlẹ̀ Ògùn, Àpápá, Lẹ́kì, Sẹ̀mẹ̀, Akwa Ibom, Ondo, Ọ̀yọ́, Kwara, Kano, Abia àti olú ìlú ilẹ̀ wa Nàìjíríà ní Àbújá fún àwọn iṣẹ́ takuntakun àti àṣeyọrí èyí tí wọ́n ti ń ṣe láti àtẹ̀yìnwá. Lẹ́yìn náà ni àjọ ọ̀hún ni ó wá lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu wípé iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe láti lè fi gbégi dínà bí àwọn ènìyàn ṣe ń lo oògùn olóró ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó jẹ́ ohun kan èyí tí ó jẹ́ ìwúrí fún àjọ náà. Bákan náà, wọ́n wá rọ àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti yàgò kúrò nínú lílo oògùn olóró nítorí pé ó lè ba ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ jẹ́. Ṣé lóòótọ́ ni wípé Peller ṣe oògùn òkìkí lọ́dọ̀ babaláwo? Pẹ̀lú bí babaláwo kan èyí tí ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayélujára tí ó sì ti ń jẹ́ kó di mímọ̀ pé ṣe rí Peller, ẹni tí ó ti di gbajúgbajà ní ẹ̀ka ti agbo TikTok ní orílẹ̀-èdè wa Nàìjíríà, òun gangan tí òun jẹ́ babaláwo ni òun ṣe oògùn òkìkí fún un nígbà tí Peller wá ké bóun nígbà kan wípé ó wu òun láti jẹ́ olókìkí lórí ayélujára, èyí tóun sì wò wípé kí òun gbà á nítorí pé yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ báyìí ní gbọmọ Ọ̀rúnmìlà. Nínú fọ́nrán ọ̀hún ni ẹni tí í ṣe babaláwo ọ̀hún ló ti pe Peller lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ wípé Peller, Peller, mo ṣe oògùn fún ọ láti jẹ́ olókìkí, lẹ́yìn ìgbà tí o jẹ́ olókìkí tán níṣe ni o gbàgbé mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bákan náà ni babaláwo ọ̀hún ni ó tún tẹ̀síwájú wípé Peller ni ó wá sí ojúbọ rẹ̀ láti wá ṣe oògùn òkìkí, nígbà tí òun sì ṣe oògùn òkìkí fún un, Peller wá di olókìkí ènìyàn láyé tán, kò rántí òun mọ́. Babaláwo ọ̀hún ló wá jẹ́ kó di mímọ̀ wípé kí Peller ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lásìkò kí gbogbo òkìkí tí ó ní kó má bàa wọmi bí ògùn náà èyí tí ó wọnú odò. Bákan náà ni ẹni tí í ṣe babaláwo ọ̀hún ni ó tún sọ̀rọ̀ wípé bí Peller ò bá fura, òun tí òun mọ àti wá Olùnàgó ni yóò mọ àti lọ rẹ̀. Ọ̀rọ̀ yìí gangan ni ó ti wá fọ oríṣiríṣi ojú ìwòye káàkiri orí ayélujára níbi tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń wò wípé ṣé lóòótọ́ ni wípé Peller ṣe oògùn òkìkí àti wípé sásìkò yìí gangan ló yẹ kí babaláwo ọ̀hún kó máa fi ẹ̀sùn kan Peller. Bẹ́ẹ̀ náà ni àwọn kan sì tún jẹ́ kó di mímọ̀ pé bí ó bá jẹ́ wípé Peller ò ní òkìkí ni babaláwo ọ̀hún kò ní wá síta láti máa sọ wípé òun lòún ṣe oògùn òkìkí fún Peller. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń ka ìròyìn yìí jáde níléeṣẹ́ wa Yorùbá Gidi TV, Peller àti àwọn ìsọmọgbé rẹ̀ ni wọn ò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ èyí tí babaláwo ọ̀hún tó fi fi ẹ̀sùn kan arákùnrin náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí babaláwo yìí sọ ni ó kàn jẹ́ ẹ̀sùn lásán èyí tí ó fi ń kan Peller, èyí tí ẹnikẹ́ni ò tí ì lè fi ìdí rẹ̀ múlẹ̀. Fọ́nrán kan èyí tí ó ń lọ kiri lórí ayélujára ló ti ṣàfihàn akéwúkèwé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sheikh Murtala Bello Asada níbi tí ó ti gbé ìbọn ẹlẹ́nu méjì aláyìntúkì, ìyẹn two barrel pump action gun, èyí tí ó ti gbé lọ́wọ́ tí ó sì ti ń yìn tí ó fi ń ṣe ìgbáradì lẹ́yìn ìgbà tí ó gba ìpè òjijì kan èyí tí wọ́n fi ń dúnkokò mọ́ ẹ̀mí rẹ̀ wípé wọ́n fẹ́ pa á àti wípé wọ́n fẹ́ jí gbé, tí kò sì mọ àwọn tí ó ń sọ̀rọ̀. Fọ́nrán ọ̀hún ni ó wá ṣàfihàn ibi tí Sheikh Asada níbi tí ó ti ń ṣe ìgbáradì pẹ̀lú ìbọn èyí tí ó gbé lọ́wọ́ tí ó sì ń yìn takòtàkò, èyí tí ó jẹ́ kó di mímọ̀ wípé kò sẹ́ni tí yóò gbọ́jọ́ ọkú rẹ̀ tí kò ní ta mọ́ra, àti wípé àlọ́ báyìí òun ló ń ṣáájú ìjà, bẹ́ẹ̀ náà sì ni ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Òun nílò láti ṣe ìgbáradì tó gún mọ́ láti lè fi rí dájú pé òun gbára òun sílẹ̀ kúrò ní ọwọ́ àwọn tó ń dúnkokò mọ́ òun. Fọ́nrán ọ̀hún ni ó ti wá fa oríṣiríṣi ojú ìwòye ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe ti wò wípé ṣó yẹ kí Sheikh ọ̀hún kí ó máa gbé ìbọn káàkiri, àti wípé èyí gangan ni ó lòdì sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí ènìyàn máa gbé ìbọn lọ́nà àìtọ́ káàkiri, àti wípé ṣèbí wọn ò tí ì sọ wípé ká máa gbé ìbọn ká máa fi dáàbò bo ara wa. Níbo gangan ni Sheikh ọ̀hún, níbo ló ti rí ìbọn bí kì bá ṣe wípé òun náà ní ohun kan tó jẹ́ kọ́lọ́fín òun tóun náà ń ṣe níkọ̀kọ̀ èyí tó jẹ́ ìpamọ́ fún àwọn ará ìlú tó sì mú kí àwọn kankan mọ dúnkokò mọ́ wípé wọ́n fẹ́ pa á. Bákan náà ni àwọn mìíràn sì tún sọ̀rọ̀ wípé ohun tí ẹni tí í ṣe Sheikh ọ̀hún ohun tó ṣe gangan ni ó dára, nítorí pé èèyàn ò lè lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò wọ́, bẹ́ẹ̀ èèyàn sì lè lajú rẹ̀ lẹ̀ kí àwọn kan mọ dúnkokò mọ́ òun wípé wọ́n fẹ́ pa á kí ó sì lajú rẹ̀ lẹ̀ kí wọ́n sì wá kí wọ́n wá pa àwọn, bóyá wọn ó gba ìdáríjìn lọ́wọ́ ìjọba Àbí kó jẹ́ wípé kí ìjọba gan fúnra wọn kán má rí àwọn ẹni ọ̀hún mú? Ṣé kìí ṣe wípé ẹni tó kú ni tiẹ̀ gbé? Ìtorí ìdí èyí, àwọn ò rí nǹkan kan tó burú nínú ohun tí akéwúkèwé èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Sheikh Murtala Bello Sada èyí tí ó ṣe níbi tí ó ti ń gbáradì nínú igbó ṣáájú ìkìlọ̀ èyí tí àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá ọ̀hún tí wọ́n ṣe fún un. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.